Àdúgbò ẹ mà ṣe. Gọ́vnà Rájẹ́ra Lágẹ̀lẹ̀. Ṣẹ̀rí ilé tó jóná, àmúwá Ọlọ́run ni.
2 o'clock sharp sharp. I'm gonna be live. Happy weekend to you there.
Ṣẹ̀rí ilé tó jóná, àmúwá Ọlọ́run ni. Ìyàwó tó tún fún Kọ́láwọlé gbàkámú. Àwọn kan ń sọ pé ilé tó jóná á jẹ́ kẹ́nu ó rọ Kọ́lá.
Happy weekend to you there.
Mo dúpẹ́ fọlọ́run o, ilé ló jóná, ìràwọ̀ mi ò jóná. Ìyẹn ò ní kí n gbàgbà kúgbà o.
Good afternoon. Good afternoon.
Ìyẹn ò ní kí n gbàgbà kúgbà o.
Good afternoon. I'm going to look deeply into some of the issues bothering your mind on immigration and nationality laws at 2 o'clock. But in the meantime, ẹ jẹ́ ká wo ẹ̀fẹ̀ lójú.
Ìyẹn ò ní kí n fẹ́ kólẹ̀ o.
Ẹ jẹ́ ká wo ẹ̀fẹ̀ lójú. There has been so much problem now lately that people are now reporting to me with regards to ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin ní UK, ẹ careful, careful woman.
Ìyẹn ò ní kí n sọ̀rọ̀ sínú o. Abọ́ládé mi Àbíkẹ́ Adé o.
The women in the United Kingdom, ẹ careful, ẹ careful.
Ọmọbọ́lá mi ò máa rí ẹ mọ́ o.
Ẹ tẹlẹ̀ jẹ́jẹ́, ẹ ṣe díẹ̀díẹ̀.
Àbíkẹ́ Adé mi sùn re.
Good afternoon. Women in the UK, ẹ ṣe ẹ tẹ díẹ̀díẹ̀, ẹ̀yin ọmọdé wọ̀nyí tẹ̀ ń bímọ lọ́wọ́, tẹ̀ níwèé ìgbèlú lọ́wọ́. Ẹ ṣayé jẹ́jẹ́, tẹ jẹ́jẹ́ díẹ̀díẹ̀, jẹ́ ká là mọ́lẹ̀ fúnra wa. Me, so, I'm not saying that men are not stubborn or they don't have their own tó ń dìsárù dìsápò. Their case is another case entirely that I will come on for. But ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ tẹ̀lé jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ má sọ̀rọ̀ ayé dìyàwó ilé tó ṣe pé ó ń gbọ́mọ sílẹ̀ pẹ̀lú ọkùnrin, ọmọ oṣù 3, ọmọ oṣù 4. Tẹ wá gba bí ijó lọ, tẹ wá lọ sílé ọ̀rẹ́ tàbí ilé àlè látànà, tẹ ẹ wọlé sùn mọ́jú, ńbo lẹ wá gbà lọ? Ẹ ní UK, ẹ̀yin obìnrin tó wà ní UK ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ o. Tẹ ẹ gbọ́mọ sílẹ̀ fọkùnrin, tẹ ẹ rìn lọ, ńbo lẹ lọ? Where did you went látànà tẹ ẹ wọlé sùn, tẹ ẹ tọ́jú ọmọ oṣù 3, ọmọ oṣù 4, tẹ ẹ ń gbé sílẹ̀ fọkùnrin tó pé kò ní ìwé ìgbèlú, tẹ ẹ ní kó máa baby sit for a whole week, a whole day, tẹ́yìn wá lọ jókòó tí a lè? Ìwọ ọkùnrin tó ń gbarú obìnrin bẹ́ẹ̀ sọ́dọ̀, gbèsè àti àgbàná ló ń gbà sínú ilé, èpè lẹ́dẹ̀ ń gbà sórí. All woman that is taking that kind of woman, tẹ́yìn harbour that kind of a woman in your house, tẹ́yìn harbour them or going to hotel with them, èpè lẹ́ ń gbà sórí. You are getting curse on yourself or on your children. Men, wake up. Don't harbour such a woman. Ohun tó ṣe fún ẹ yẹn, tó ṣe fọkùnrin kan lọ́wọ́, sì máa ṣe fọkùnrin mi again. Ó sì máa ṣe fún ẹ. She's still going to do it to you. What she has done to a certain man at the moment, she's going to do it to you. So don't get carried away that you find a love because of sex. Sex is not nothing in marriage, in relationship. You got to be very careful. Okay? Nítorí pé ẹ̀ ń dó kí náà ń porúkọ ẹ̀ overnight, you think you are having fun. Torí ìwé ìgbèlú, òṣì lẹ́ ń ṣe, òṣì ẹ̀rẹ́ ní báyìí sòótọ́ ọ̀rọ̀ ẹ́. Tẹ́ ń gbé ìyàwó ilé ní alágbèrè, tẹ́ lọ ń gbé obìnrin, tẹ́ lọ ń lọ sílé ọkùnrin, tẹ́ lọ ń gbé ọmọ sílẹ̀ tọkùnrin, tẹ́ lọ ń tẹ̀lé ọkùnrin mi lọ, tẹ́ lọ ń sùn mọ́jú ẹ látàrọ láti jẹta tẹ́ ẹ ti lọ days. You will leave your own house for days. Your house, you left it untidy, and you go out with another man. You, that type of man that is harboring that kind of a woman, you have a curse on your head. You have problem. Definitely you have problem. You, that kind of a man, you are not man enough. Torí nǹkan tó ṣe fún ẹ yẹn, ó sì máa ṣe fún, ó sì máa, nǹkan tó ṣe fọkùnrin yẹn, ó sì máa ṣe fún wọn náà again. She's gonna do it to you. What she's done to that man, she's gonna do it to you. So I think you got problem. By taking that kind of a woman into your house, you have a problem. Okay? Ọ̀pá tá a fi nàyà lé ni kò sí lókè àjà mọ́. It's not at the door. It's not on the roof anymore. So I think you got problem. I think you got big problem, and I think that needs to be looked into. I think you got problem, and I think you need to look into that kind of situation because you can't carry it on like that. Ṣó ti yé yín? Ẹ̀yin obìnrin tẹ́ lọ sùn lé ọkùnrin mọ́jú, tẹ́ wá gbọ́ ọmọ oṣù 3, 4 sílẹ̀, tẹ́ lọ sọ pé ẹ̀hẹ̀ ń ṣayé yín tàbí tẹ́ ń parọ́ mọ́ nǹkan míì, Ọlọ́run wà lókè o. Because of papers. I think it's so unfair. Really, really, really unfair.
Oyè amórí aláìlá.
Really, really unfair. What you are doing is not good at all. Torí ìwé ìgbèlú, torí pé gba British passport. Ẹ̀yin ọkùnrin náà, open your eyes and shine your eyes. What she has done to one man before, she's going to do it to you again. So you are not going to be an exemption to the issue on ground. So I don't know what makes you think you are special, that you are not going to fall foul in the end. Èmi ò mọ kan tó jẹ́ kẹ́ ẹ rò pé special, wípé you are not going to be affected by her attitude or her decision. You are an exemption. You are not an exemption to the situation on ground. Because nǹkan tó ṣe fún ọkùnrin ti tẹ́lẹ̀, ó sì máa ṣe fún wọn náà. You understand? Ó sì máa ṣe fún ẹ. Tí obìnrin bá ti lójú kòkòrò, obìnrin tó bá ti lójú kòkòrò, tó bá ti fẹ́ràn ọkọ, tó bá ti fẹ́ràn àgbèrè, tó fẹ́ràn ìṣekúṣe, tó yẹ pé owó kékèké náà fi máa attract wọn, irú àwọn obìnrin bẹ́ẹ̀ kò ń ṣèyàwó ilé gidi. Ó yẹ kí social worker get involved, kán gbọmọ lọ́wọ́ wọn ni. They should get involved and take children away from them. Obìnrin tó bá ti ń ṣòṣì bẹ́ẹ̀ yẹn, kán gbọmọ lọ́wọ́ wọn ni. Torí pé o ní red passport lọ́wọ́, ó wá sọ ọkùnrin inú ilé, ó wá sọ di dundee, ó sọ di dundee, ó sọ di dìdìrì, ó sọ di mùmú. Ó wá lọ láti ìjẹta. You have gone for the past 2-3 days. You haven't returned to the house, and you think somebody is going to appraise you. Listen, you don't have the kind of person that will appraise you in my book. I'm not going to praise you for that because I think you're rubbish. I think you're a disgrace. You understand? Ẹ̀yin tẹ́ bá ń ṣerú ẹ̀, please, ẹ kí ọwọ́ ọmọ yín baṣọ. It's not worth it because of British passport. You understand? It's not worth it at all because of British passport. Because you are holding British passport and he hasn't got any paperwork at the moment. You understand? Ẹ kíyèsára, pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́. I will say so. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ gan ni. Ẹ try láti reduce ẹ̀. You know? Ẹ jọ̀ọ́, ẹ torí àwọn ọmọ tẹ́ ń gbé sílẹ̀ tẹ́ ń rìnrìn òṣì yẹn, especially ọmọ tó ń breastfeed lọ́wọ́, tí ìyá ẹ̀ dẹ̀ lọ ń sùn káàkiri títì, ọmọ yẹn ló fẹ́ pa. You want to kill your child because that breast, ọkùnrin mi náà tún suck ẹ̀ pẹ̀lú ẹ. You understand? You remember pé ọkùnrin ò lè sùn, kò lè bẹ́ẹ̀ sùn láì suck breast. So I think òṣì ló ń ṣe ìwọ tó ń ṣerú ẹ̀, torí ọmọ tó ṣe ń breastfeed lọ́wọ́ yẹn ò safe. Ọmọ yẹn ò safe rárá rárá. You are not giving that child good health. You understand? So please, it's a shameful act, exactly. Please, so please, ẹ sit tight. Ẹ sit tight and correct yourself. Ṣé ti yé yín? Ẹ̀yin ọkùnrin, ẹ wà careful. Ẹ pátá fi nà yálé ni. Kò sí lókè àjàmọ́, ẹ̀yìn ilẹ̀kùn ló wà. Be careful with the way you deal with them because some of them, you see, they've lost it. Kò sí olùbáwí fún wọn mọ́, kò sí bàbá, kò sí ìyá tó máa bá wọn wí. And uncle and brothers tán bá dẹ̀, uncle and aunties tán ní àwọn náà fún wọn lówó oúnjẹ, so wọn lẹ́nu ọ̀rọ̀, uncle àti auntie ò lẹ́nu ọ̀rọ̀. Kò sí iye tó lè fún mi láyé tí mi ní bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Wàyà keep owó ẹ̀ sọ́wọ́ ẹ̀ ni. There's no amount of money you can give me that I will not tell you the truth. I don't care who you are. So I think that area needs to be looked into. Whoever is doing that, whoever is in that situation, please, ẹ jọ̀ọ́, ẹ tight belt yín. Ẹ jọ̀ọ́, tight your belt. I beg of you. I think it's not fair. It's not fair at all. It's not fair. And what is not fair is not fair. It will be called not fair. So please, ẹ jọ̀ọ́, ẹ tight belt yín fún wa. Kò worth ẹ̀. Kò worth it at all.
Kò lọ fẹjọ́ sùn títì o. Kò nítorí kíni o. Wọ́n sọ mí di jẹ́nẹ́ra
It's not fair on the man that you left in the house for days. Tẹ wá ní kó lọ máa bá yín babysit ọmọ 4 months, 5 months.
Torí kẹ mẹ́jà sí kọ́tà o. Kọ́mọdé iṣẹ́ ká àkókò làlà àkókò làlà.
It's not really fair. It's not fair at all. So if amendment can be made, I would suggest that you need to redress, take a look back and redress it immediately kó tó di pé ó get escalated. Má gbàgbé pé ọkùnrin ni. Àkọ́kọ́dá oró rẹ̀ dàbí àdágbẹ̀yìn. When he's going to take a revenge, people will be complaining, but they will not know what you have done now. So be careful, be careful. I'm in full support of women, empowering women, but at the same time, I will not concur, I will not agree with you to leave your home for 3, 4 days láti gbọ́kùnrin mi lọ nígbà tọkùnrin mi wà ní ilé. If you don't need that man anymore, tell him that I don't need you. Tell him to leave your house. That is a better way of doing it. You understand? Sọ pé ò ní ìdí ẹ̀, jẹ́ kó máa lọ. Ṣé pé kó wá gbé sílẹ̀ pẹ̀lú ọmọ 3 months old, 3 months kẹ̀? Kí ló fẹ́ fi tọ́jú ọmọ 3 months? Ọmú tó fẹ́ fún ọmọ 3 months dà 4 months. I don't care who you are. 4 months. Kí ló fẹ́ fi tọ́jú ọmọ 4 months? Do you understand what I'm saying?
Mo rántí ọ̀rẹ́ mi o, ọmọ Káyọ̀dé mi o.
Kí ló fẹ́ fi tọ́jú ọmọ 3 months? Ọmú tó fẹ́ fún ọmọ 3 months dà? Báwo ló ṣe fẹ́ change pampers ọmọ 3 months? The bones, everything is still tender. You understand? Everything ló wà tender at the moment.
Onírè ṣàmáyọ̀ ṣàmáyọ̀ ṣàmámẹ́lẹ̀
So kí ló fẹ́ fi tọ́jú ọmọ 3 months? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. You understand?
Káyọ̀dé oní.
Let us talk to each other. Nǹkan tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀, ẹ mọ̀ pé empowerment, part of my empowering kìíní nìyẹn. Èmi máa sọ fún yín ní society, I'll tell you what you need to know. You understand? I'm not saying you shouldn't have fun. You can have fun if you don't like that man anymore. You can just tell him, say you're not interested in him anymore, and tell him to leave you alone. That you can find your own way around it and then deal with things as it comes to you. Not with a child of 3 months old baby left on his own for 3 days and go out with another man. It's not fair on that child. I'm speaking on behalf of the child. It's not fair on the child at all. Please, please. Red passport is nothing to me. Remember, I was born inside it. So I don't even know where I put it. As soon as I traveled, I returned back to England. I just dump it somewhere. Okay? It's only when I'm overseas I keep my red passport safe so that I can return back home safely to England. After which I have returned to England, I don't know my passport. I don't know where it is until I'm going out again to look for it. You understand? So I don't know the barbaric, the big thing about holding British passport that people are just talking about all the time. I think it's absolutely nonsense. At the end of the day, it depends on what you have achieved in your life. I told you, I don't believe in all those rush, rush. What I believe in is your achievement, your success, your greatness, your confidence, your smartness. You understand? Your credibility. That's what I believe. I don't believe in all those kind of nonsense things. I have passport, I have status. I should maltreat someone else because of that. I don't believe in that shit. You understand? And I think it's not fair. It's actually not fair at all. It's really not fair. It's not fair on the baby you brought to this world. And believe me, the way it's going now, this situation I'm talking about, if social worker is involved, you're going to lose your children. That lady, you are going to lose your children, believe me. Because I cannot stand seeing a man crying on my shoulder. Not even a woman crying on my shoulder this time around. A man crying on my shoulder, calling me in early morning of the hour. Yeah, telling me that he's not happy and he's crying on the phone. And for a man to cry, it takes a lot for a man to shed tears. It's not easy. A man doesn't shed tears. A true man will not cry. They will take it on the cheek as it comes. But when it comes to a certain stage that you see a man crying, then believe me, it has gone beyond something that he can keep to himself again. He cannot keep it to himself. And that's the reason why they have to come in early hour of today's morning, and I think it's really unfair. I think it's really, really unfair. And he's been telling me that people have been advising him to go and report to social worker. And if he does report to social services, you are doomed, lady, especially with this strong evidence that you have not returned to the house. You are going to be doomed. Seriously, you're going to be doomed. Whoever is doing that, you're going to be doomed. I think you need to sit tight. I think you need to check your head. Go and take your tablet and check your tablet, which one you should take at the right time. Because I think it's not worth it at all. Understand? I think it's unfair treatment to the baby and to the man. And it's not one child. It's two children. One is 1 year old, another one is 3 months. You understand? So it could make sense. Could make sense. Both baby are still under breastfeeding, possibly. Because the other one has come. That's why the older one is not under breastfeeding. But by age, yes. Àwọn ọmọ tó ṣì ń fún lọ́mú làwọn méjèèjì.
Ẹ fojú rẹ̀ omi o. Ọmọ yìí mo jẹ́ aláìlámọdé. Onílé mojúbà o. Ìjẹ́nẹ́rà gbórin tuntun dé o. A ó máa yọ̀. Olóyìnbó ló sọ lówe Àyìnlá.
You understand? It's not really fair.
Kí náà ti wí kọ́lé lè pàṣọ fáyé gbọ́. Kí náà ti wí aláìlá sọmọ wa. Slow and steady ní tiwa wí sí èsì o. I am now the winner gédéǹgbé. Àwọn Yorùbá ló sọ lówe o. Egungun tó bá kọjú o. Ìran ni ó nígbẹ̀yìn o. Àwa ló ní sáàyè o. Ẹ̀jẹ̀ ìjàyè orí mi o. Ìjẹ́nẹ́rà gbórin tuntun dé
Lọ́sàn-án yìí nìyẹn, but a máa pàdé 2 o'clock tí máa ti answer gbogbo questions tó bá ń bother mind yín with regards to your immigration status. You understand? Mo ti sọ fún yín, a lot of people are saying that immigration lawyer ní Tokunbo Olagbaiye, kò ń ṣe lawyer, kò ń ṣe kinní kan. Ẹ má ṣe mistake, ẹ má ṣe mistake. Mo tó gbangba sùn lọ yẹ, solicitor ni mí. I am a solicitor of the Supreme Court of England and Wales. Ẹ má ṣe mistake. I've just had audit in my office yesterday and I was given a well done advice. I was given a well done. Wọ́n did make recommendation lánàá nígbà tán wà ní àwọn tèmi. They have to visit us for just a money, kí ni wọ́n máa ń pè é, yearly visit, just to make sure that we are giving right advice. You understand? The young lady that came to visit me said that she's more than happy. In fact, she said to me that I'm not going to come to your office for the next few years because coming to your office is a waste of time. But they just have to fulfill the requirement to come. That's what she said. So I might say mistake. I've got two certificates parallel working. And they know that apart from being a lawyer, a solicitor, I'm also giving advice on other areas of law, other areas of ethics, and moral in the society. So we got to understand what exactly who Tokunbo Olagbaiye is. And when I said don't do something, believe me, tó bá ṣe ó máa jó ẹ lọ́wọ́. Ìwọ tí wọ́n bá sọ̀rọ̀ yẹn ní ìṣó ti mọ́ rẹ. Tètè tẹ slow nísìnyí. Tètè tẹ slow. Because tó máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ, you will not have me to defend the matter. I can promise you. I will not defend the matter, and I will be advising your man to take one of the most highest barrister in this United Kingdom to fight it to the last breath. Wàá rí pé o pẹ̀lú British passport yẹn ò lọ́mọ lọ́wọ́ mọ́ if you are not careful. So you got to really be careful. Ó lójú èèyàn téèyàn máa ń ta sí. You understand? Mo ti sọ fún yín, whoever comes to me first is my client. I don't care who you are. Tó bá jẹ́ àbúrò mi gan ni ẹ́, tó bá ṣe pọ́kọ ẹ̀ ló wá fẹjọ́ sùn mi first, òun ni mo máa listen sí. Because ẹni tí wọ́n cheat ló máa kọ́kọ́ fẹjọ́ sùn. Ẹni tó bá cheat èèyàn kò ń tètè fẹjọ́ sùn. Ẹni tó bá ṣèkà fún èèyàn ń fẹjọ́ sùn. You understand? Ẹni tó ṣe pé òun ni defendant ò ń care. Victim ló máa ń rojọ́, victim ló máa ń fẹjọ́ sùn, ló máa ń seek advice. Because ó ti tired, ó ń dẹ̀ wà ní ìrora, it's in punishment, it's just taking pain unnecessarily. You understand?
Kọ́lé dowó bímọ mẹ́jọ, òyìnbó yìí fi dájọ́. Ará ìlú onígbà, káráyé má ṣe dààmú àwa o. Káráyé má ṣe dààmú àwa.
Ẹ kọ́ èdè rọ́kùnrin ẹ̀ ré mọ́ ẹ mọ́ kan tẹ́ obìnrin tó lọkùnrin yẹn ti forí tì tó ti go through. Ẹ̀yin akọ̀yẹ̀dẹ́ rọ́kùnrin tó ṣóyòyò ń ta tó kàn fine níta tó yẹ pé wọn ò lè tọ́jú inú ilé wọn dáadáa. Wọ́n bá ti fún yín ní 805 oúnjẹ jẹ, tí wọ́n ti fún yín ní bíà Guinness kan àbí trophy kan mu, wọ́n ti bá yín sùn. Ẹ ti rò pé ẹ̀rọ kan gidi kan, ẹ̀rọkùnrin kan tó fẹ́ tọ́jú yín, ẹ̀ ń tanra yín. Ìyàwó tó ní tẹ́lẹ̀ tó fi sílẹ̀, kílẹ̀ mọ̀ tó pa wọ́n pọ̀, kílẹ̀ mọ̀ tó ṣe fẹ́ nìyẹn. You don't know what she has done to the woman he left. You just saw it and you want to leave your man for somebody that is not worth it. O fẹ́ fi ẹni tó ń tọ́jú ẹ sílẹ̀, ẹni tó ń gbó breakfast fún ẹ lára, ẹni tó fún ẹ lóúnjẹ, tó ṣe gbogbo nǹkan. Ẹ kàn lè dé rọ́kùnrin he, ẹ rò pé ẹ ti rọ́kùnrin. Ẹ máa tanra yín. Ẹ máa tanra yín.
Wá gbé mi lékè.
That person that want to talk to me, you can talk to me after. If you have any information that you want to disclose privately, then you do it later on when I finish online. But any information tó fẹ́ disclose, pè mí after tí n bá ṣe program tán.
Wá gba abẹ́rẹ́ àjẹsára. Wá gba abẹ́rẹ́ àjẹsára. Wá gba abẹ́rẹ́ àjẹsára.
So you just got to take life easy.
Kàrúnkàrún
Take life easy.
wá gba abẹ́rẹ́ àjẹsára.
Take life easy. Kò wọ́ tiẹ̀. Ẹni tó fẹ́ lọ bá òmò kan tó fi sílẹ̀. It's like a client of mine that came to me yesterday. I know about the situation on ground. Ọkọ ẹ̀ ti tẹ̀lé obìnrin, ìyàwó oníyàwó lọkọ ẹ̀ tẹ̀lé lọ for the past God knows how many months. Ìyàwó tó ti jọ ń bọ̀ for 30 something years, ò mọ̀ ń ṣe mọ́, tó gbàwé fún, tó ṣe gbogbo ẹ̀. Another story by the dust. But you guys got to be careful. Ẹ gbọ́dọ̀ careful. Gbogbo òṣì tó ń ṣẹlẹ̀ ní diaspora yẹn, people need to be careful. I think it's absolutely nonsense.
Gbogbo òṣì òṣì tẹ́ ń ṣe tó ń ṣẹlẹ̀ ní diaspora torí red passport, torí ìwé ìgbèlú, ẹ gbọ́dọ̀ wà careful because ilé làbọ̀ sinmi oko. Èmi ò mọ tí yín ò bọ̀, èmi ò ní gbé sájò ń tèmi. Èmi sì ní ní mind pé mò ń lọ rest. Mo sì ní ní mind pé mò ń lọ sí Nàìjíríà. Problem tí yín nìyẹn. Wọ́n tó bá ní ní mind, that's your problem. Nobody should preach any sermon òṣì kankan sí èmi. Okay, and that's why I go home very often. Kò possible kéèyàn má lọ wo nǹkan tó ń lọ ńbẹ̀.
Tiwa lolúwa Adégbìtẹ́ o.
Tẹ́ ẹ bá dẹ̀ lólùbáwí, àwọn family ọkọ ẹ̀ wọn ò ní forgive ẹ for life. If you treat their child anyhow, they're not gonna forgive you.
Dúdú yẹmi Adégbìtẹ́ o.
They're not gonna forgive you.
Ọkọ̀ Àbẹ̀ní ọlọ́yàyà o.
So má ṣe mistake. O fẹ́ ogun, wọ́n fúnra ẹ ló fẹ́ fa ogun sínú ayé ẹ. It is you that want to put problem in your life, because ogun tó fẹ́ fà kì í ṣe ogun èèyàn kan mọ́.
Ọ̀tún ọba Adégbìtẹ́ o.
Ogun gbogbo ìdílé ló fẹ́ fà yẹn, ogun ilé ọkọ. Ó sì ń ṣe dáadáa gan, wọ́n sì ń bẹ, wọ́n sì ń ṣorogún pẹ̀lú ẹ̀, wọ́n ń jealous ẹ̀. Ká má nígbà táyé ẹ̀ wá bàjẹ́ tó ń rìnrìn ìyà náà wà níbẹ̀ ṣe orogún.
Ọmọ ìyá rere. Ọmọ mọ̀bọ́sọ́lá. Tiwa lolú Adégbìtẹ́ o.
Pálí yẹn gan, wọ́n á dent ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Have you seen a situation whereby they dent your red passport tó máa useless mọ́ ẹ lọ́wọ́?
Ọkọ̀rọ̀ fún Kẹ́mi Àbẹ̀ní. Atọ́ba tẹ́lẹ̀ ní ọmọ rẹ̀. Chairman Gateway International Hòtẹ́ẹ̀lì alárinrin.
You understand?
Ọ̀tá náà gbé ń pẹ́ wọ́n rẹ̀ o.
Wọ́n á dent passport ẹ̀ mọ́ ẹ lọ́wọ́.
Ọba òkè mọ́mọ́ báyọ̀ jẹ́ fún wọn. Bàbá Olúmídé mi màmọ́dú. Bàbá Olúkúnlé.
Wọ́n gan ẹ̀rù á bà ẹ́ pé kí ló ń ṣe léyìí sí.
Tiwa lolú Adégbìtẹ́ o. Oore tó ṣe fún mi Àyìnlá. Èmi ò lè gbàgbé láyéláyé.
You got to be careful. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra, ẹ jẹ́ ká dẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká dẹ̀ díẹ̀ díẹ̀.
Àwọn ẹkúrú yẹ́dọ́mì Johnson.
Ẹ jẹ́ ká dẹ̀ díẹ̀ díẹ̀.
Àtọ́bàjá ilé mi o. Ọba òkè máa fi kúyà yẹ o.
I don't have copyright to the music playing.
Àbẹ̀ní o Adégbìtẹ́ dà o.
This is La Kukula La Kollington. You know, General Kollington Ayinla.
Àbẹ̀ní o Adégbìtẹ́ dà o.
I haven't got copyright to that music.
Ó yẹ kárìwó lọ́dọ̀ ọba o. Adégbìtẹ́ dà o. Wo lọ́dọ̀ ọba o. Adégbìtẹ́ ló fowó ra ìyá ọmọ. Èmi náà wọ́n ti tún ta yìí. Ládùn báyìí. Ẹ jẹ́ ká wọlé owó lọ o.
Mi ò mọ̀ọ́mọ̀ ṣó ojú mi fún yín ni, bàtí bá dé studio lẹ́ máa tó rójú mi.
Onílé ọládì méjì àmọ́ o.
Ẹni àgbéyàwó bá àbá òkè ń garùn wò.
Dúdú yẹn níra ìní mi o. Jagunmólú mi ní gbàjà o. Amórí dàrẹ́tọ̀ Jagunmólú.
Ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ tẹ̀ díẹ̀ díẹ̀. Kò yẹ kí èèyàn máa gbọ́ ẹkún ọkùnrin in every ramification.
Ọkọ̀ Rashida tó bàbá wa ni.
Kò dáa kí èèyàn máa rẹ́kún ọkùnrin.
Ọkọ̀ ní alájà Àdùkẹ́.
Bí ẹ bàjẹ́.
Àmọ́ ó bàbá mi o. Bàbá kú ní owó mi o.
So you got to be careful, guys. Just be careful. Ẹ take it easy.
Ọkọ̀ Àdùkẹ́ àwa ò mi o.
I told you, ìwé ìgbélú is not a passport to heaven.
Oore tó ṣe fún mi Àyìnlá.
Ìwé ìgbélú is not a passport to anywhere other than for you to have your freedom, go into employment, work, earn your living, and have your freedom to travel in and out of the country so that you won't be stuck in one place.
Èmi ò lè gbàgbé o. Bàbá rẹ̀ àmọ́ ó lọ́dọ̀ mi o.
If Nigerian government were to be nice to its subjects, then that shouldn't be a big deal to everybody. Like the situation of Libya now, people are saying that, oh, your fellow Nigerians are in Libya. I don't have sympathy on that. The reason why I don't have sympathy on those who went to Libya, they know how dangerous the soil is. But it's out of greed that somebody told them that you can make quick money. That is why gbogbo wọn ṣe lọ kóra wọn sínú wàhálà yẹn. So I don't have sympathy and I don't want to talk about it. That's basic. I comment on somebody's line and I saw people talking pé àwọn kan comment. Èmi comment ń tèmi, mo dẹ̀ sọ fún wọn pé mi ò ní sympathy, and that's the end of that story. Because those who went to Libya, they knew that it was not a safe place to go. They knew it was the most dangerous land to go to. So why would you take your bag and go to Libya to go and look for work? Work for what? Tó bá ṣì wà Nàìjíríà gan, ó sì máa jẹun àárọ̀ ọ̀sán, wà sí ní freedom ẹ. Look at those who get stuck in Russia now. They didn't go for World Cup. They went with the group that went for World Cup because they want to stay in Russia. But Russia is not a place for you to go and stay. Orí ọ̀là ló wà, kò sí ìlú ọ̀là. I told you. There's nothing in Russia for you to go and take in that icy, dirty, cold weather. Mo fẹ́ lọ jókòó sí Russia fún. Please forget it. Half bread is better than none.
Àyìnlá tẹ òkè wá.
That's Proverbs 17.
Òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù ó sàn ju wàrà tó kún fún ilé lọ pẹ̀lú ìyọnu.
Àìlẹ́gbẹ́ ò lè bá.
Go and look at your Proverbs 17 and read it carefully. Crusty bread with peace of mind is better.
Káyé má pa wá káyé má pọ̀ sí wa.
I understand. Now, people that went to Russia now, that want to go and stay there in the name of World Cup, they're out there now sleeping outside in that weather.
Àtẹ́wọ́
What are they doing there? Don't they know what Russia country looks like? Eh? Ṣé wọn mọ nǹkan tí Russia jẹ́ tẹ́lẹ̀ ni?
Kì í ṣolóko ní yóò pẹ́ ẹ̀fún jẹ́.
Eh? Don't they know what kind of country Russia is? And then at the end of the day, you want me to come and talk and plead on their behalf and people should be contributing money.
Kì í ṣolóko ní yóò pẹ́ ẹ̀fún jẹ́.
I don't do that kind of advert, to be honest.
Kì í ṣolóko ní yóò pẹ́ ẹ̀fún.
I don't promote that kind of things.
Ọkùnrin kan ní tọ̀hún olórí kọ́ ni.
You understand? Because kí náà lọ ṣe ń bẹ̀ in the first instance? Àwọn tó tiẹ̀ ṣì wá sí UK àṣìgbọ́ tí wọ́n.
Ẹkùn àgbo bẹ́ẹ̀ ni kò ní jakọ̀ ni.
It's an English country, it's a liberal country. Mo ṣe accept yẹn, but not going to Russia or Libya. What for? Eh?
Ẹkùn àgbo mi bẹ́ẹ̀ ni kò ní jakọ̀ ni.
Libya, Russia, what for? Nǹkan lọ fìyà jẹ́ra ẹni. There are some countries that you just have to accept your fate and stay in Nigeria. Tóbi bá ń pa ẹ́ pé màá ṣì dúró síbí báyìí, mi ní lọ.
Mo ṣe rántí àwọn oníròyìn o.
Kí ló fẹ́ lọ ṣe ní Russia? Kí ló fẹ́ lọ mú bẹ̀?
Tí wọ́n lọ sí Láìbẹ́ríà lọ́jọ́ sí.
Eh? Àwọn tó yẹ pé wọn ò care.
Táwọn kan darí bọ̀ wálé mọ́.
They don't have human rights in the first instance. Wọ́n á pa èèyàn, wọ́n á dẹ̀ pa àpagbé ni.
Àlàyé àwọn tó ṣe.
Why are you going there? And people want me to comment, they want me to say something positive.
Orí tí ń gbé Jésù lọ o.
I don't have affirmative.
Ọba òkè kò foríjì wọn o.
I haven't got it. You see, I haven't got the feelings.
Táwa wo tó sì fún champion.
Because why do they have to go in the first instance? We should be asking ourselves that question.
Kristi wo tilẹ̀ fún Guardian. Àwọn oníròyìn yìí
Libya is not a country that you have to go to. Ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa.
Liberia.
Kò sí fun níbẹ̀ náà.
Ó tún fi sùn rè o.
Àbí fun wo ló wà ní Libya? O fẹ́ lọ ṣẹrú, o fẹ́ lọ jìyà, o fẹ́ lọ ṣe, not even sex slave.
Kristi mo
So what are you doing there? Russia now, people are sleeping outside there as well. Absolutely disgusting.
Táwa wo tún fi sùn rè o.
You understand? Kò wọ́n tiẹ̀.
Kristi mo ti lè ọ.
Anyway, guys, nǹkan tẹ́mi máa sọ ọmọ nìyẹn. Meet me 2 o'clock. Tó Olúwa nílẹ̀ àti ẹ̀kún ayé àti àwọn tó tẹ̀dó sínú ẹ̀. Ẹ take care. God bless you all. I love you and I cannot love you less. But ẹ jẹ́ àtẹ̀ jẹ́jẹ́ díẹ̀. Ẹ jẹ́ ká careful.
Mi ò jẹ́ gbàgbé lóore.
Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ má kàn máa jump sínú train, inú ticket, inú aircraft. Báyìí lọ sí country mi lọ wá oúnjẹ òòjọ́ yín. Ìyà ló wà níbẹ̀ tẹ́ bá kàn gbéra tẹ́ ẹ bá ṣe research yín. You need to do your research properly before you are travelling out of Nigeria to go and live elsewhere.
Bàbá Ọlájídé, bàbá Ọláwálé,
Conduct your research perfectly. I thought Nigerians are supposed to be smart people. So I don't know why you guys are not smart enough. You're not conducting research. You're just taking.
Suleimanu
Owó tó dẹ̀ ń cost yín, the amount of money you spend to the agent, to the people that are not telling you the truth, is quite a lot of money.
Managing Director, Tawakalitu Commercial Enterprises, oṣù tí mo dúpẹ́ fún ẹyọ.
You sell your property, you sell your things to go to somebody else's country in the name of what? Eh? Irọ́ ló dẹ̀ bá dé. Irọ́ ni. The agents are just ripping you apart.
Àwọn Fẹ́mi Àyìnlá, ọba òkè má fi kú yà
They will not tell you the truth. They are taking your money. For example, the agent that organized for those people that go to Libya and Russia, those are wicked agents.
Adélé ọlá o,
They are wicked because they want to enrich their pocket. They want to make their money. They did not tell people the truth of it to be heard. You know, they didn't tell them the truth. And absolutely disgusting.
Adélé ọlá o.
You know, it's absolutely disgusting. And it's not encouraging at all. Bad, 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 bad. Bad. So I want to see you all at 2 p.m. anyway, when I will deal with things of people's need. You see, my position has not changed in society, and I remain corrected. And I stand corrected as well. Thank you so much, everybody. I'll see you at 2 o'clock. I take care for now.